Ti fẹ̀jẹ̀ yín wẹ̀ gan-an lẹ́jẹ̀. Ẹ wá wo òní lọ́jọ́ pẹ́ tí òrìṣà jẹ́ ń bẹ̀ wò yóò fi lè jẹ ẹ̀jẹ̀ yín. Ibẹ̀ ni mo wí bẹ̀. Ó tẹ̀ ní sọ́ọ̀sì láti fi òrìṣà jẹ́ ẹ̀bẹ̀ wọn. Torí pé tá a bá kò kú ní kókó, alàyè ní dà. Òrìṣà jẹ́ ń bẹ̀ wọ́n o. Ẹ̀kíní rẹ ni. Òrìṣà jẹ́ ń bẹ̀ wọ́n o. Ẹ̀kejì rẹ rèé o. Òrìṣà jẹ́ ń bẹ̀ wọ́n o. Ó káre, ó káàbọ̀. Àwọn ẹran rẹ náà láti kó wáyé. Òrìṣà yìí bẹ̀rẹ̀ sọ́wọ́.
Let no man trouble me again, because I bear in my body the mark of God. When they see the blood of the Lamb, they shall pass us by. And if they see the Son of Man, shall set us free. They shall be free indeed. And we are free. We are free. We are free.
Ah, ah, kí ló ń ṣe àwọn wọ̀nyí? Ah, òrìṣà jẹ́ mẹ́wọ̀n. Ah, kí lẹ̀? Ah, kí ni? Níbo? Ah, ah, ah. Lọ́bẹ̀ tí òṣèṣe wá balẹ̀ sọ, ó ní lẹ́gbọ̀n. Ah, yóò balẹ̀, yóò balẹ̀ ní labalábá bí wọ́n gbọ́. Níbo? Èmi.
Ìfẹ́ bí ayé kò wọ́n ti rí bá fún Olúwa. Agbára jagbára, agbára jagbára wà nínú ìṣe wa. Bí ayé fẹ́ bí ayé kò wọ́n ti rí bá fún